Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ask my colleague here. I am a baker. I'm still a baker. It is not that I was once a baker. No. I am a baker and I will be a baker for life. Go to Surulere. Wà á rí búrẹ́dì mi bẹ̀. Kí ni títí lórúkọ ẹ̀? Kòsóṣì bread. Láti Àgùdà títí Adétọ́lá, Pákó, Ayétòrò, Ìjẹ̀ṣà, wọ́n ń jẹ búrẹ́dì mi láti 25 years ago. Ẹ jọ, ẹ bá mi sí tí mo sì ok tí n bá sì sí bóyá méjì láti 1995, mélòó nìyẹn? Mélòó nìyẹn? Ẹ pẹ̀lú ògùn Ọlọ́run, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, ó nu agbójú nínú bébì tá a sọ yìí. Ẹbí Ọlọ́run tóbi. Tí a bá ti jẹ wèrè níjọra, ó sábọ̀ wá sí Àgùdà nìyẹn.
Orúkọ tèmi ni Muideen Ọládàpọ̀, tí gbogbo ayé mọ̀ sí Làlá ọmọ ìyá onílá. Yes, ó máa yà yín lẹ́nu wípé Làlá, mo ń sọ̀rọ̀ bread, mo wá polówó bread, mo open iléeṣẹ́ bread tí orúkọ rẹ̀ jẹ́ The Lala Bread. So The Lala Bread, bread tó wà delicious ni. Èmi ò kì í ṣe nǹkan àbí kí n dáwọ́lé iṣẹ́ tí mi ò mọ̀ ń pa ẹ̀. Iṣẹ́ bread, ká ṣe bread, iṣẹ́ tí mo yàn láàyò gidi gan. Àwọn tó bá mọ̀ mí, tó jẹ́ bí àwọn ọ̀gá wa, tó jẹ́ bí àwọn òṣèré tí wọ́n bá mi, wọ́n á mọ̀ wípé mo ti wà lẹ́nu à ń ṣe ọ̀rọ̀ bread ó ti pẹ́. Mo ní kì í ṣe eléyìí lákọ̀ọ́kọ́ ilé iṣẹ́ tí mo wá kọ́ ni. Àwọn tó bá wà lágbègbè Sùúrùlérè, Làgùdà, ní Ayétòrò, wọ́n á rí Kòsóṣì bread ó wà ńbẹ̀ láti ọdún tó ti pẹ́, kò ń sọ̀rọ̀ 20 years tí yẹn ti wà ńbẹ̀. Àmọ́ báyìí, The Lala Bread la sọ̀kalẹ̀ sí agbègbè Ṣómólú Bàrígà ní Pedro Road, ní ilé epo Mobil, ibẹ̀ la sọ̀kalẹ̀ sí tí a ti ń ṣe bread tí ilé iṣẹ́ tuntun náà títí pé gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń ṣe bread, a kó gbogbo ẹ̀ wá láti òkè òkun ni, so that gbogbo ẹ̀ àwa náà, gbogbo àwọn iṣẹ́ tó máa jáde lára àwọn oven yìí, lára àwọn irinṣẹ́ yìí, ó lè pé wọ́n máa gbé nǹkan gidi, wọ́n máa gbé jáde. Oven tẹ́ bá rí, àní oven tó jẹ́ pé oven ìgbàlódé ni. Tẹ́ bá rí nǹkan tó ń gbé, ó lè ṣe one bag lẹ́ẹ̀kan náà. Kò sí nǹkan tẹ́ order tá lè supply yìí. A ní mixing machine tá à ń lò, a ní kékeré, a ní ńlá. Mixing machine wa, ó lè ṣe one bag lẹ́ẹ̀kan náà. A lè tó jẹ́ kékeré tó jẹ́ pé òun náà sì tún lè ṣe bíi half bag lẹ́ẹ̀kan náà, tó jẹ́ bíi 25 kilogram ó lè ṣe, èyí tó jẹ́ 50 kilogram, a ní yẹn náà. So a ní slicing machine, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn machine, àwọn iṣẹ́ tó jẹ́ pé ó lè jẹ́ kí ayára bí àṣà, tó lè jẹ́ pé kí iṣẹ́ kó yá. And àwọn òṣìṣẹ́ tí mo gbà síṣẹ́ kì í ṣe bíi àwọn òṣìṣẹ́ tí mo gbà síṣẹ́ kò ń ṣe àwọn òṣìṣẹ́ pé ẹ mọ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Èmi gangan fúnra mi, I'm a baker. It's not that maybe màá ní I was once a baker. No, I'm a baker. I'm still a baker.
Kò ṣe wà á ti máa gbọ́. Say, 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 say. Everybody now we setting. We command the program right now on to Mighty God. You know what we're saying? I got my DJ all the way from state. No one DJ coming, coming, coming. Come on, come on, àwọn tani. Okay, everybody say ògbèyẹ kò ní ṣe bàbá àkúlù ìsákòfì ẹ̀ ṣe bàbá lórí wọn adífáfún Ọ̀rúnmìlà ìgbà tí bàbá ti gbọ́dọ̀ rògbò níláyé wọn ní kó kára lẹ̀ wọ́n lóhun ẹ̀bọ ní kó ṣe. DJ kámi kàmi kámi, ó ti kára lẹ̀, ó ti ṣe kí ni, ó sáré sọ́jà, ọjà sáré sílé, ilé sáré sọ́jà. Ó kó gbogbo ohun ẹbọ, ó ṣètùtù, ó ní bẹ́ẹ̀ yẹn ló ṣe máa lórí kí a máa sọ wípé ṣe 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 ẹ tí ẹ rọ mi sí, ẹ tí ẹ rọ mi sí, ẹ rọ mi sí, ẹ tí ẹ rọ mi sí, ẹ tí ṣe kò sí ní bakery bread. Hey, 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 DJ, are you numb? Are you mad or something? Let's go. Ó yá fún mi, ó yá gbé fún mi, jẹ́ kí n jẹ́ tán. Mohbad, okay, everybody say, say, àti bá mi, àti bá mi, say, wọ́n ti lé mi, wọ́n lè bá mi. Say. Wàá ti máa gbọ́ ìlú Dublin làwà, wàá ti máa gbọ́ Tóyọ̀sí.
Sẹ́yìn ọmọ Yẹmi bó ti wà kẹ́kí mẹ́kọ́ wọ̀ kí dámìíràn wà á ti máa gbọ́ dìlákà bakery ló pọ̀ sẹ́ẹ̀. Ladies and gentlemen, we welcome into our midst once again Aunty Tóyọ̀sí Adésànyà. Wà á ti máa gbọ́ scriptwriter bọ́dà mi Bámidélé. Ó pọ̀ onírùngbọ̀n yẹ̀wùkẹ́ gbogbo irú náà ní bàjẹ́. I love you go. Ladies and gentlemen, I present to you my brother all the way from New York City, Atlanta to be precise. Dilo, all the way from state, all because of the Lala Bakery, Bámidélé. Bámidélé mi. Ẹ ẹjọ́ wà bẹ́ẹ̀ ni. Ṣé èmi láyé mi o, èmi nìkan, èmi náà sọ, ọmọ tí wọ́n sọ tó sọ, tó tún wọ ọmọ tí wọ́n sọ, lélẹ́lẹ́ ní ìmọ̀lá akẹ́wà jẹ́ o. Ṣé ẹ tí gbọ́ kankan àtẹ̀sẹ̀ mẹ́rin bọ̀ lápò ní a máa bẹ̀rẹ̀ introduction. Ó yá ìyá mi, lórí ọ̀sán wa nígbà yà, kí ló fẹ́ gangan? Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe bàtà ò pẹ̀ láyé. Agbálẹ̀ kan ní ó lé bá ní bí apáláyé agbálẹ̀ kan ní àwé o. Orí ìyá mi ò gbé mi gòkè àgbà o. Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé kọjá lọ, òun àkọjá lọ, òtítọ́ ayé wa ò gòkè àgbà o. Òtítọ́ ni yóò lè láyé. Òtítọ́ ni yóò lè lọ́run. Bẹ́ẹ̀ òtítọ́ ayé wa ó DJ ayé náà sí bẹ́ẹ̀kì sí lálà. Ẹsẹ̀ yẹn dà, òkè one on one àṣẹkẹ́. One on one àṣàkẹ́. One on one àṣàkẹ́. Wá ti. Ó pọ̀ sẹ́, ó yá always tired. Tilala Bakery, Ìtarawa. Tó bá gbọ́ nọ́mbà 34 Salami. Ṣùgbọ́n ní gbogbo Ṣómólú. Ókè Ìtarawa báyìí, àwọn gangan ni àwọn ọmọ tó ń pè ní ta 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 ta. Àwọn ta búrẹ́dì àtúnṣe kí ni àtúntàtà lóṣogbo. Ókè àsàlámà lẹ́kùn mọ́nàmọ́túláì. Pátápátápátá. Ọ̀làlá òkè iṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ mi tí yóò ti ṣe pẹ̀lú Lúpọ̀rájí pẹ̀lú Sọ́yẹ̀rì. Àwọn tí Kámílù Kànbó wọ́n jọ lu búrẹ́dì ni tí làlá bá nu pàánù lójú yín ẹ máa fọ́ ayé ló dá lóyìnbó. Làlá ti fìgbà kan ṣe kí ni rí ó ti fìgbà kan lu pọ́ọ̀tì rí. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ni wọ́n máa ń lu búrẹ́dì o ṣáwájú. Ìgbà kan ni wọ́n máa nù páànù o. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Mo ti jẹ́rìí, mo ti jẹ́rìí, mo ti jẹ́rìí. Bẹ́ẹ̀ni ẹ̀ làwọn tà lónìí sìn, ladies and gentlemen, if you don't know now you know. I welcome you all to the Lala Bakery located at number 34 Salami. To be precise, Shomolu here in Lagos. A máa launch adẹ̀ tí launch ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó ń repo ní Mobil filling station, ó lè drop by kó ṣe kí ni. Mú méjì mú mẹ́ta. Búrẹ́dì tí yọ̀rọ̀ jẹ́, I'm telling you, ó máa ń kún ẹnu. O ò nídìí bọ́tà mọ́, o ò nídìí sardine. Kàn fi kán omi. Kò fi sọ́hùn, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. DJ, jẹ́ kọ́ mọ̀ gbòòrò DJ kámi kàmi kámi. Okay now. Ọmọ Adésànyà ó pọ̀ one on one. Èèyàn Láìdé Bákàrè náà ni. Personal assistant to Láìdé Bákàrè on SSC. Wọ́n náà yà tètè yà gbà tiẹ̀ ẹlẹ́lẹ́ni lẹ́tà ti tọ́jú ẹ̀. My brother all the way from state, the law. God bless you for coming. Àwọn ọlọ́mọ àkọ́kọ́ launch àwọn bread yẹn torí bá ṣe máa ṣe. I have someone here today. He always stand behind the camera. Ilé náà ti máa mú gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lóko fún oṣù 3. Ilé náà ti máa wá kó wá fún. I have my brother in the building, Gbénga Okunola. Kẹ́kọ̀ọ́ lọ taste it next time when you are coming.
Ẹ mọ̀ pé ní bíbá yìí, the Lala Bakery ó wà ṣe kíni gbogbo nǹkan tẹ́ fẹ́ ló ti wọ́n mi. Ẹ dúró fún ẹjẹ́ kọ́mọlẹ̀. Ladies and gentlemen, can you just help me to camera as she's coming? I'm giving her a loaf of bread láti lọ taste láì orúkọ mi. Ẹ bá mú búrẹ́dì wá, ẹ jọ. Bí ẹ sẹ́ àwọn tó fẹ́ rà á ní ṣá, ó ní no, Ìjẹ̀bú, don't worry, I'm gonna buy it. Ohun tá à ń gbàdúrà nínú industry ló ti ń ṣẹlẹ̀ báyìí. Àti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti dé sí àárín wa. Ìwọ tó mọ̀ pé inú ẹ dùn láti wà bí lónìí, all because of Lala Muhyiddin Ọládàpọ̀, ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín torí Ọlọ́run. DJ, are you ready to do your thing right now? Let's break it down. The CEO of the Lala Bakery, located at number 34, Salami, lẹ́gbẹ̀ẹ́ filling station, orí kókó ra búrẹ́dì ni. Tẹ́kọ̀ bá tọ́nu mọ́tò inú ẹ̀ wọ́n mú létí ni. Àwọn ará Amẹ́ríkà wọ́n ti mọ wọ́n yẹn ń ṣe lọ́gì wọn ní bọ́. Ọmọ tó pọ̀ nígbà tí agbára. Ó bẹ̀rẹ̀ láti bí búrẹ́dì. Ó tún wá padà sí díẹ̀. Ògbó jáde.
No be mistake, take it by faith. I come, I come, no yet come. Make you wait. You see me dey celebrate, join me and jubilate. No be mistake, oh.
Kì í ṣe mistake rárá.
No be mistake, oh.
Say.
No be mistake, oh.
Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé Ọlọ́run ṣe.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, tílẹ̀ ti fi mú. Kàyéfì ló jẹ́ fáwọn kan.
Àwọn èèyàn á rí bí. Ṣe.
Ẹni ẹ̀jí, ají kò wá kí dání dání.
DJ Kẹ́mi.
If I be money in this road, tell me how you go know.
Kí ló ń sọ yìí?
Owó ìṣó.
Ó fẹ́ kọ́lé alájà kókóró.
I don't know why God choose me. I don't know why this people support me. Maybe because I'm one of them. Maybe because I'm proud of them. Because maybe I'm because I'm because maybe they are we for. I share their pain. I share their game. It's my time to reign. No be mistake.
You're right.
Take it by I come, I come, no make it jubilate.
You're right.
You see me dey celebrate. Join me and jubilate.
Only you.
No be mistake, oh.
Only you. Only me.
No be mistake, oh. No be mistake, oh. No be mistake that I rock your body. No be mistake if I chop your knuckle.
Say.
No be mistake that I'm living life. No thing for me, let go better. That's why I'm popular. I believe say you are happy for me. So let's celebrate and enjoy the time being. I'm here to stay, no one can deprive me.
Say.
Expectation rising to God, be the glory from the beginning. It has been written. Mistake, now that is happening. God answer them by fire.
Kí ló ní mo sọ fún wọn?
Ó ní kí n bí wọ́n, ṣọlẹ̀ kí ọ̀rí lójó. Ó ní kí n bí wọ́n, ṣọlẹ̀ kí ọ̀rí nínú. Bàbá mi ṣàṣegbé, àti ìjọba.
Thank you, thank you, thank you, DJ. Thank you, thank you, thank you very much. Lala request orin kan lọ́wọ́ ẹ̀. Kò sí. Ladies and gentlemen, I present to you. Ṣé ẹ̀yin pè ṣe ẹran wá nígbà tẹ́ ẹ̀ wẹ̀ yìí? DJ Only Me by Àṣàkẹ́, ó ní gbogbo bùkátà ọrùn mi nìkan ló wà, ṣùgbọ́n kí wàá ṣe yìí, Ọlọ́run ni, Ọlọ́run ni. Wọ́n ní kẹ́ sanwó school ọmọ ní Dublin, ẹ send ẹ̀ jẹ́ rò pé ẹ̀yin ẹ send ẹ̀, ẹ̀yin kàn tẹ password ó lọ ní bọ̀tọ̀ Ọlọ́run ló transfer. Àìmọye nǹkan tí èèyàn máa transfer tó ní débi tó lọ, àìmọye tó máa kúrò lọ́run tó ní débi ẹ̀. Online náà Tinubu símìlá yàrá wọn ni ọdún nǹkan pọ̀ lẹ́yìn ọláwọláwọlá kó àtàlẹ́ lọ́gbà. DJ, kí ló ṣẹlẹ̀? Mattel, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ fi àkókò yìí pé later. Ok, ẹ ṣe, ẹ jẹ́ kí a lọ jókòó. Mo fẹ́ fi àkókò yìí pé ẹni tó máa fún wa ní opening prayer in person of our daddy in the Lord, His Royal Majesty Kábíyèsí Dr. Túnjí Ṣòtìmírìn. Ẹ bá fún ọ ní àtẹ. Mo mọ̀ pé ọba sì wà lórí ìtẹ́ báyìí bọ̀ ìbò jẹ́ 40 years lólò, ẹ̀yin náà lè ṣe máa padà jọba.
Ìjẹ̀bú wà nú ẹ̀mí o.
Wọ́n ti ń fọba lé mi káàkiri. Ẹ but ẹ bá ń kún fàdúrà. Tẹ bá fẹ́ kí n jẹ́, màá jẹ́. Tẹ bá dẹ̀ ní kí n má tún jẹ́, nǹkan tẹ bá sọ ẹyẹ èèyàn mi ni o. Because ẹ lọ fọkàn balẹ̀. Distinguished ladies and gentlemen, ẹ jẹ́ ká dìde lórí ibi tá a wà, ẹ ká ṣe ìbà fún Ọlọ́run. Torí pé àwọn ní ọba adẹ́dà tó dá òkè tó dá ilẹ̀. Atẹ́gùn tí a fi mí bàbá ló fún wa ní àǹfààní àti grace yẹn. Ní orúkọ Elédùmarè tó pè wá sí ibi ní ọjọ́ ìní, ajúbà lọ́dọ̀ yín bàbá, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín. Àwa dẹ̀ ń tọrọ àánú yín pé gbogbo nǹkan tí àwa ṣe níbí yìí, kí ẹ bá wa lọ́wọ́ sí kó já sí rere, ká má ṣìṣe, ká má ṣìsọ, ká má ṣìmú, ká má ṣìwí, ká má ṣìlẹ̀tẹ̀. Gbogbo àwa tí a wá bá Làlá, tí a wá bá ṣe àjọyọ̀ ti ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe búrẹ́dì tí àwọn olóyìnbó ń pè ní bakery yìí, a máa ráyọ̀ ń bẹ̀. Làlá ó máa túbọ̀ máa là lọ ni. Kò ní rí lálàlàlà lọ́nà tó jẹ́ yé pé a wá lọ bọ́ sínú làálàá kòókòó. Làlá máa là ní ọ̀nà àlà fún làlá. Gbogbo àwa tá a dẹ̀ wá ń bí náà, mo sọ ipe ká key into the glory and grace tí Ọlọ́run fún làlá yìí, gbogbo ala máa ṣoríire sẹ́ẹ̀. Ẹ ṣẹ́rí àní jẹ́ kàdúrà yẹn kó pọ̀ jù torí pé Ọlọ́run mọ èrò ọkàn wa. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe é báyìí. The Lala Bakery, ẹ jẹ́ ká nawọ́ sí. Anywhere àtẹ̀bá wà, ẹ nawọ́ ọ̀tún yín sí The Lala Bakery. Tẹ́mi bá ti ń ṣàdúrà ẹ̀, kẹ́yìn máa ṣàmì ní àdá fún ẹ bọ́ síbí. Lálá, ìwọ kúnlẹ̀ wò lọ tí ẹ kúnlẹ̀ kó owó nǹkan tọ́lọ̀ tó fẹ́ ṣe. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń nawọ́ sí bakery yẹn, kí làlá náà kó wá kọjú síbẹ̀. Làlá kọjú síbẹ̀.
Kọjú sí pẹpẹ.
Kọjú síbi bakery yẹn.
No, pẹpẹ, kọjú sí pẹpẹ.
Ẹ ibi pẹpẹ yẹn ni. Ẹ làlá tó ṣí iléeṣẹ́ búrẹ́dì tí olóyìnbó pè ní bakery, tí a wá pe orúkọ ẹ̀ ní The Lala Bakery. Wàá rí bá ti ṣe o, wàá rọ́nà gbégbá o, ojú ò ní tì ẹ́ o, ebi ò ní pa ẹ́ o. Bakery yìí ó túbọ̀ máa là sí ní o. Ọ̀nà so many business ideas ló máa jẹyọ láti bí yìí. Gbogbo àwọn tó bá dẹ̀ ń wọlé ń bí, wọ́n máa patronize ẹ síre, wọ́n máa patronize ẹ sáyọ̀. Wàá wá máa nílọ síwájú, òníjó àjórẹ̀yìn ní orúkọ Elédùmarè ọba wa tó dá wa sí. Jésù Olúwa wa. Sẹ̀lú Alánà Bíl Karim. Ẹgbàrọ̀ ti rọ̀ mọ́sẹ́. Ẹgbàrọ̀ ti rọ̀ mọ́sẹ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe kí ni? Làlá dìde máa lọ tiẹ̀, ò ní problem. Ìjẹ́bú.
Ẹ jẹ́ kí a fún His Royal Majesty Dr. Túnjí Sọ́tìmírì ní àtẹ̀wọ́. Ọba tó pọ̀ nípa àtàgbára tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù kábíyọ̀ kan sí. Ọba tó ní òní, tó ní àná, tó ní ìgbà gbogbo. Ọba tó fún mi lórí ọ̀fẹ́ láti débí.
Ọkàn mi ní ọba ọ̀run fún ọ̀rẹ́ wà sọ̀tọ̀ rẹ̀ ìwọ táwo táwo sọ̀tàrí.
Thank you, Mr. DJ. God bless you.
Àyè sì gbà mí láti fọmọ ìyá onílá síbẹ̀. Ẹ má worry, the next one is going to be the Lala Bakery, ọmọ ìyá onílá. So thank you very much. I really appreciate your presence today. I'm overwhelmed with joy because it is not easy
Putting something like this together, I put it to the Allah that Allah help me. I want to do this, and God helped me, and this is where we are today. And I'm happy. It is not about money. If you give me 100 million, you give me anything, whatever, any amount you can give me today that will worth your presence here today. I'm telling you. Ọmọ eléníyàn ni mí, I have people, a lot of people. But when I'm doing my things, I put it like freelance. Some people are there still expecting that, when they saw this thing, some people, they messaged me, "Why you didn't invite us, this, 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 that?" But it is God doing. So, but I really appreciate, I appreciate your presence today. By God's grace, when you are going back to where you come from, by God's grace, you will meet your home with grace, with anything. You won't see any bad thing when you go home. So thank you very much. Ọmọ ìyá onílá Muideen Ọládàpọ̀ ó fi àsìkò yìí sọ pé ẹ ṣé o, ẹ ṣé lọ. So DJ, hold it, hold it. There are some of my colleagues here today. They surprised me. We've been together for a very long time, but they surprised me because I don't even send them invitation. But they just surprised me. But when I saw them, when I saw especially Omobanke, because someone asked me today that, "Ah, where is Taiwo?" Because they know that both of us five and six. So where is Taiwo? I said, "Taiwo, maybe something." So ti ya wèrè. But when I was coming down from the upstairs side and I saw him, and I said, "Níbo ló gbà dé bíbà? Ṣé o ya wèrè?" Ọmọbánkẹ́, God bless you. Lágbára Ọlọ́run, a máa máa gòkè, a máa máa gòkè sí i. And for some people, you are surprised. Ṣómólú Bàrígà àti dé ẹgbàgbé bóyá ṣẹlẹ̀. Ṣómólú Bàrígà, ẹ máa kó orúkọ gbogbo bọ́sà àdúgbò yẹn. Ṣómólú Bàrígà, èmi ní gbogbo ibi Bájúláyé, ìdí Petro, Àpáta, gbogbo ẹ̀. Go and ask from people in Surulere. This is not new to me. This is not a new business to me. Ask my colleague here. I am a baker. I'm still a baker. It is not that I was once a baker. No, I am a baker and I will be a baker for life. I've been doing this before I became Lala. I've been doing this before I became a fucking name that I'm bearing today, apart from the one my mother gave me or my parents gave me. So I am a baker and I'm going to bake a nice bread for you guys. See, you know that for me to put my name on the label, it is not a joke, because you know how long it took me before I built the name. So I won't play with it, I won't joke with it. So the bread is in me. I am the bread, and the bread is in me. When you go to Surulere, wà á rí búrẹ́dì mi bẹ̀. Kí ni títí lórúkọ ẹ̀? Kò sósì bread. Ẹ ti máa gbọ́. Láti Àgùdà títí Adétọ́lá, Pákó, Ayétòrò, Ìjẹ̀ṣà, wọ́n ń jẹ búrẹ́dì mi láti 25 years ago. Ẹ jọ, ẹ bá mi sí tí mo sì ok tí n bá sì sí bóyá méjì láti 1995, mélòó nìyẹn? Mélòó nìyẹn? Ẹ pẹ̀lú ògùn Ọlọ́run, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, ó nu agbójú nínú bébí tá a sọ yìí. Ẹbí Ọlọ́run tóbi. Tí a bá ti jẹ wèrè níjọra, ó sábọ̀ wá sí Àgùdà nìyẹn. So for you, I'm just saying this for you to know that it is not a joke. It is not that maybe I have money, I want to invest, I want to venture into baking industry. Not like that. The bread is in me. I am the bread. The bread is in me. So we are going to give you a fantastic and delicious bread here in Shomolu Bariga and the Lagos General. Thank you very much, and ẹ ṣé tẹ́ gbà wá. God bless.
DJ.
Tẹ́ ẹ bá ti rí làlà, ẹ máa jẹ lọ ni. Ẹ wò ó, àròjọ mùsùlùkùn ní kí ni kó wá gba stout. Ẹ̀yin tèmi ní gbogbo Bàrígà pátá, ní gbogbo Ṣómólú, mo kí yín lẹ́ẹ̀kan sí i. À ń tẹ̀síwájú ní kíákíá. Launching ohun tí làlá ò fẹ́ wí, ohun tó fẹ́ ni wípé ẹ jọ̀ọ́, mo kí daddy wa Òjògẹ́, ẹ ṣé gan sir. Àwọn náà ti wà láàrin wa. Thank you for coming, sir. God bless you, sir.
Mo kí àwọn ọ̀gá wa, nǹkan tá a máa jẹ Pa Òjògẹ́. Ẹ jọ̀ọ́, a round of applause for bàbá wa Pa Òjògẹ́. Àwọn tí wọ́n jẹ́ ká mọ̀ wípé a lè act, àwọn ọ̀gá wa ni. Àwọn tí wọ́n fi iṣẹ́ yẹn tán fi lé wa lọ́wọ́. Ẹ wá tún máa wà surprise Ọlọ́run kásà máa ṣe dáadáa. Bàbá mi, ọ̀gá mi gbọ́, wọ́n dẹ̀ wá wípé mo ṣe gan. Ọ̀gá mi, a ní gbé yín sí ní kíákíá báyìí lágbára lọ, ẹ̀ẹ́dẹ̀ nígbà wa náà sí lágbára lọ. Ẹ ṣé gan, God bless you, sir. We really appreciate it.
Ẹ jẹ́ kí a wà lórí ìjókòó wa. DJ, I want you to work with me right now. Ẹ jọ̀ọ́, Bámidélé, ṣé kí fún yín mic àbí ẹ máa bẹ̀rẹ̀ bíbá? Bàbá yìí lọ jókòó jáde, brother mi. Búrẹ́dì tẹ́ ẹ̀ ń rí yìí is just ₦1,000. Mo ń sọ fún gbogbo àwọn tó máa ń repo ẹ̀yà kẹ́ mú búrẹ́dì kan, ₦1,000 ni. That's the only way you can support him. Kì í ṣe pé wàá ṣe kinní kan, ó dàgbà, ó darúgbó, wá kú, wá níbẹ̀ ẹ tọ́ ẹ lọ dá owó fún. No, we are not going to do that today. I'm starting from my brother all the way from Atlanta, Ade. Ade from US, please can you come over? You putting on white, white. My brother, a round of applause for Ade, Ade, Ade. Ade.
Ọmọ ẹlòmíì, mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú. Ó rọrùn fáwọn kan, ó nira fọ́mọ ẹlòmíì, mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú.
DJ, mo mọ̀ pé ẹ dé pẹ̀lú family, but you have your family here in Nigeria. ₦1,000 òun ni bread. Mélòó lẹ fẹ́ kó? Mélòó lẹ fẹ́ launch? Ẹ gbà 20, ẹ bá mi kó 20 jáde. Ẹjọ́ Mr. Adeson kankan, ó ní kí wọ́n lè lọ ṣe kí ni kí wọ́n tẹ̀sí ẹ̀ wò. Ó ní Ìjẹ̀bú, mo hand over 20 yẹn lé ẹ lọ́wọ́. Wà wá ṣe dancing competition lé lórí. Ẹjọ́ 20, ẹ bá mi pack 20. Gbogbo ẹni tẹ́ ẹ wà ń bí, màá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ lọ máa mọ̀ sílẹ̀. First film wo ló làlá ṣe tó fi jẹ́ làlá? Kí ni tọ̀dọ̀ yín? West, God bless you. Ó yẹ bá mi mú POS lọ bá wọn kẹ́lẹ̀ ṣe arrange. Ẹyọ kan lẹ máa máa donate, lẹ máa máa launch ẹ̀. Mo fi ẹ̀yà kókó ìpè Alhaji Ganiu kí wọ́n máa bọ̀. Alhaji Tóyọ̀sí, wọ́n ìbẹ̀rẹ̀ launch o ti jẹ́ búrẹ́dì dé yá fún.
Ìjẹ̀bú, mo máa àwọn ọ̀rẹ́ mi tó máa rẹ ní ọ̀kan 200,000. Kí ló jẹ́ 20? Adi máa ra 20 bread ní 20,000 fáwọn fans. Adi ò tí ì launch bread. Mo máa àwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé ìmí máa ra 1 million.
Adio, ẹ bọ́ síbí. Ẹ bá mi máa mú ẹyọ kọ̀ọ̀kan wá báyìí. Nǹkan tí mò ń sọ nìyẹn, ẹ̀gbọ́n, ẹ bọ́ síbí, ọ̀gá lásìmọ́. Lórúkọ mo mọ̀ yín tá a ṣe mi wọ́n náà wọ́n ni. Ọjà ẹgbà búrẹ́dì làlá lílé mélòó lẹ fi launch ẹ̀? ₦1 million ni. Lagos State Governor Media in person of ẹ̀gbọ́n mi dáadáa, Babájídé ó pọ̀, Mr. Gbenga Gbóyèga Àkọsílẹ̀ CBS, God bless you for coming. Lala Adio Aliaji, wọn làwọn launch ẹyọ kan ní ₦100,000. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Adé, ó sì ń bọ̀. Ìwọ tó ń ṣe abiẹ́ntì tó ń nu pọ́ọ̀tì fídíò ní. Ẹ̀mìrà ti súnmọ́ mi.
Ọ̀gá, ẹ máa bọ̀ báyìí.
Bọ̀ mo pa láṣẹ lórúkọ Jésù. Bàbá Jayé ni mo jẹ́ Jayé Kùtì. Ladies and gentlemen, I will present to you one and only. Ẹ lè jẹ búrẹ́dì tó jóná, ẹ máa bọ̀. Jayé ni mo jẹ́ èèyàn ti bọ́dà. Honorable Gbóyèga, God bless you for coming. Agreement ọmọ Báńkì Sọ̀yíkáwọ̀, we really appreciate you. And our ọ̀gá ọ̀gá. God bless you for coming. Dr. Tunji Sokuniri, ẹ ṣé gan sà. Jayé ni mò ń jẹ́. Ìyá wa nísìnyí. Wọ́n bá wa kí àwọn èèyàn kó tó di kó máa lọ́ọ̀sì ní. Ìwọ nìyà ló ń jẹ́. Jayé ń kí Kamilu Kọ̀ǹpó lọ́wọ́. Ó kí ọmọ bá ń kẹ́ ọba.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.